Àìsílé ológìní, ilé di ilé èkúté. Òkè ńlá gbé ní ṣanlẹ̀, kékeré agorí ẹni. Àìsílé ológìní, ilé di ilé èkúté. Òkè ńlá gbé ní ṣanlẹ̀, kékeré agorí ẹni. Would you cry for me? Would you die for me? Would you die for me? Would you sacrifice all for me? Just for love, just for love, just for love. What is good may not be right, and what is right may not be good. Àìfẹ̀lẹ̀ kébò sí láìrẹ́ni bánijó. Ẹ sọ fún mi, irú ayé wo la wà? Ayé yóò dùn bí ìfẹ́ ò sí. Àyànfẹ́ mi gbọ́ o, I love you, ìfẹ́ ọkàn mi wá o.
Jọ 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 jọ, torí Ọlọ́run, má yìn má yìn, má pa mí, má pa mí, jọ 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 jọ, mo bẹ̀, mo bẹ̀, torí Ọlọ́run, má pa mí, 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 má pa mí.
Darling, kí ló ṣe ẹ́?
Ìwọ, kí ni mo sọ fún ẹ pé ó ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló tó fi mí lẹ̀? Kí ló kàn ẹ́?
Ìyàwó ẹ̀ ni mo jẹ́ náà. Ṣé wọ́n ní ẹni tó bá máa sìyàn tí wọ́n bá kú yàn kí n fara pamọ́ fún sọ fún mi.
Fọwọ́ bẹnu jọ, fọwọ́ bẹnu. Ó ti yé mi. Sórí, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́, má disturb mi. Sún ọrùn ẹ o, kó má bá ìyàdé fún ẹ. Sún ọrùn ẹ, kó fi mí sílẹ̀. Sún ọrùn ẹ tó bá fẹ́ jẹ ìyà.
Sọ nǹkan tó ṣe é fún.
Sọ sún ọrùn ẹ. Are you mad? Orí tó bá máa jẹ̀yà lọ́rọ̀ ẹ, ṣé o ti gbọ́? Orí tó bá máa jẹ̀yà, tó bá sùn àtàjí á béèrè ìyà yẹn. Try me again. Kò sí wàhálà. Kí ló fẹ́ ṣe? Ló fẹ́ sún wa mi? Oya, come. Come now, ṣebí you love me. Mi sùn mọ́, mò ń ṣọ́ ẹ ni. O tún fẹ́ fọwọ́ kàn mí? Fọwọ́ kàn mí. Come closer. Come closer now. Ṣebí you love me? Come closer.
Mo fẹ́ máa kẹ́ mi. Mo fẹ́ dákun máa.
Àṣàkẹ́, bẹ́ẹ̀ ni, ìfẹ́ tó ń wò yẹn ń gbà mí máa ń ta gbòǹgbò sórí ẹ̀mí ni. Tábà wá ní ká fà á tu, àfàìmọ̀ ká má fa ẹ̀mí já pẹ̀lú ẹ̀. Àṣàkẹ́, ó mọ bínú mi ṣe dùn tó lé ní nípò tí wà nínú ilé mi, ó jẹ́ aya mi. Ah. Àṣàkẹ́, èmi fúnra mi á mọ̀ wípé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésí ayé tuntun ni. This is sweet.
Akínkúnmi Ìṣọ̀lá.
Yes, darling.
Lóòótọ́ ni mo ti ń bá wọn ṣe alábàápàdé ọkùnrin, ṣùgbọ́n ọkùnrin bíi títí ẹ ṣọ̀wọ́n. Mo ti ń rí ọkùnrin láyé mi, mi ò rí ọkùnrin tó mọ̀kẹ́ obìnrin tó dọ̀rùn mọ̀kẹ́ obìnrin títí ẹ. Ọkùnrin tó níwà rẹ̀lẹ̀. Ṣó fẹ́ gbọ́ mi? Ẹni tó ní gàngán ìlú lọ́wọ́, òun ló mọ ìdí tí ló ń fọ̀.
Oh yes.
Ìwọ ló mọ ìgbà tínú mi ń dùn, ìwọ ló mọ ìgbà tínú mi ń bàjẹ́. Akínkúnmi, tí o bá kí ń ṣe ọkọ mi ni, mi ò lérò wípé mo lè wà láàrin àwọn obìnrin tó máa ní adé orí láyé yìí.
Ifá kan náà ló dá fún èmi àti ẹ látòdì ọ̀run. Bẹ́ẹ̀ ni, Ifá tó ń dá fún mi ni wípé tí mo bá pàdé Fèyíkẹ́mi Àṣàkẹ́, kò sí obìnrin náà tó lè ṣe bí ìyàwó nígbésí ayé mi. Oh yes.
Lóòótọ́.
Ó túmọ̀ sí wípé àpọ́n tí mo wáyé, òun náà ni màá padà lọ sọ́run.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni. I love you so much.
I love you too, darling. Ìwọ Ọlọ́run, kí ni mo ṣe gangan? Kí ló dé tí èèpo ẹ̀gúsí mi wá di ohun àìjírí?
Kí ni mo ṣe tó jẹ́ pé èmi àjítọ́nà wò mo wá di ẹni tí kún mi ò fẹ́ rí mọ́ rárá? Ìwọ náà, kì í ṣe bí mo ṣe yan ìpín mi lélẹ́yìí o. Ìpín tí mo yàn kọ́ yìí rárá rárá. I don't want my life to be like this anymore.
Dídùn ìfẹ́ ni mo fún ẹ.
Ó dẹ̀ wá dá ìgbà mi padà sí rere.
Ìkorò ìfẹ́ ò tọ́ sí mi rárá.
Báwo ni iṣẹ́?
Iná bá ń jó, bójò bá ń rọ̀, ìfẹ́ rẹ̀ ṣe kókó láyé mi.
Ó ṣe ọkọ mi mọ́lá, àlàáfíà la wà, ṣàlàáfíà ni wọn náà wà. Pẹ̀lẹ́ bàbá mi, fèyí mi ńkọ́, iṣẹ́ ńkọ́? Ẹ Olúwa wà pẹ̀lú wa.
Ẹ jẹ́ kí èmi náà bá wọn sọ̀rọ̀.
Ọlọ́run ò ní fẹ̀yìn náà sílẹ̀, á dára fún ẹ o. Ní gbogbo ìgbà báyìí wàá máa bá àánú Ọlọ́run àti tènìyàn pàdé. Iṣẹ́ ẹ ò ní diṣẹ́ oníṣẹ́, ọ̀nà ò ní dàrú, ò ní ṣìrìn láyé ẹ o. Ọ̀rẹ́ tó máa kó bẹ́ẹ̀ tó máa dà ẹ́ lẹ́rù nù, ò ní bá wọn dòwò pọ̀. Ojú ò ní tì ẹ́. Gbogbo ìgbà báyìí wàá máa rí bá ti ṣe ni, wàá dẹ̀ máa rọ́nà gbégbá. Pẹ̀lẹ́ díà. Ẹ ó wà lẹ́gbẹ̀ẹ́ mi ń bí. Ẹ má dà lóhùn, ó ń ranjú mọ́ mi kí n gbé fóònù fóun. Okay, hold on for.
My dearest brother. Ojú yín dán o. Àwa náà wà lálàáfíà, ṣùgbọ́n ẹ ti gbàgbé mi o. Ó ṣàní nǹkan tèmi àti yín jọ sọ náà. Ọ̀dọ̀ mọ́mì nìkan ni mo ti ń rọ́wọ́ yín, mi ò rọ́wọ́ yín lọ́dọ̀ mi.
Àṣé wọ́n ló bá mi bí ọmọ mi ni? Máa ń gbé fóònù jọ.
Ẹ tètè bá mi ṣe sàkáùntì mi náà. Oh. Eh. All right, no problem. Mama expect ẹ ṣe tún gbọ́. Ẹ ṣé gan, you know how much I love you. Mwah, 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 mwah. Ó yẹ hold on fún mọ́mì.
Máa ń gbé fóònù yàrá. Ìṣọ̀lá Àdè, ọmọ ajílálà ọ̀ṣọ́, àjífọjọ́ gbogbo dàbí ègbè, ọmọ arìnlẹ̀gbẹ́ bí ẹni ẹgbẹ́ ń dùn, ẹgbẹ́ òkùnkùn dùn ẹ́. Ìṣọ̀lá, ọlá Olúwa ló ń bẹ lára ẹ̀. Ọwọ́ náà mọ̀ pé máa gbowó orí kì í àfi kí n bá fojú mi rí ẹ. Pẹ̀lẹ́ bàbá mi. Ẹ fi owó fèyí sínú àkáǹtì mi, so èmi á máa.
Ah, bọ̀dá mi, tẹ́ bá ń gbọ́ mi, mi ṣe o. Ẹ má send ẹ̀ sí àkáǹtì mọ́ mi, àkáǹtì mi ni kẹ́ bá mi ṣe sí. Mi ì bá mọ́ mi dòwò pọ̀ lórí ọ̀rọ̀ owó dé.
Ṣé ìwọ náà gbọ́ tó sọ lórí rí ọmọ? Padà ló kàlòkàlò bí wó mi wó ATM tiẹ̀ ń pọ̀ owó àfi kó máa gbé mi. Ọ̀rọ̀ ẹ̀sùn mi ọláìkí ṣèjẹ̀bù. Ọ̀rọ̀ ẹ̀díá ó ti mọ̀ pé òní gbà sẹ́ẹ̀dẹ̀ sákàǹtì ẹ̀ jẹ́jẹ́. Ó ṣe bàbá mi ló ní fi ẹ́ sílẹ̀ o. Enjoy the rest of your week.
Ẹ wá, kí ló ṣẹlẹ̀? Ẹ kàn ṣàyédé wọlé. Ṣé èmi tí mo dúró sí ta eré yẹn bí, ṣé mo jọ òpó náà lójú yín ni lẹ́ẹ̀fi lè kíyàn kẹ́ tó wọlé? Tálẹ̀ béèrè.
Ta ni mo béèrè bíi ti báwo? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń wá síbí báyìí àbí ṣé baby ni mí ni?
Tí mo fi stop, tálẹ̀ ń béèrè irú béèrè òsì wọnú? Ẹ kàn ṣàyédé wọlé ó lé, ṣé bíbá jẹ́ lè mọ̀lẹ́bí yín ni? Àní tálẹ̀ béèrè ẹni ẹ tẹ̀mí fi challenge yín. Ẹ jọ Ẹ wá mi, ẹ wá mi, ṣe tí bá rẹ yín fàṣẹ, tí bá rẹ yín fàṣẹ, ẹ sì ní júrí ọdún kan.
Stupid question ṣe wo ni ẹ.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, irú òsì wo nu?
Ṣé ẹ sick? Ṣé kò rẹ̀ yín?
Ṣé ẹ wá polówó asọ́nbí ni àbẹ́ ẹ wá sí ẹ stand up kìíní bíbá yìí? Ẹ wá wí talẹ̀ ẹ bẹ́ẹ̀ mi bíbá ẹ sì bẹ̀rẹ̀ sí wọlé lọ. Ṣé ilé mọ̀lẹ́bí yín níbi tẹ́ fẹ́ wọlé? Ìka sórí ẹ̀yin náà.
Ìyá ọkọ mi, má bínú jàre, kí ni nǹkan tó ṣe ẹ́?
Wọ́n kàn ṣàyédé já wọlé, ṣé ọgbà àrò lẹ́wọ́ bí ni?
Ṣé o mọ̀ pé ìyá ọkọ mi ni wọ́n ni?
Abẹ́ mọ̀ gbọ́ mọ̀dàmú náà, àwọn ni ìyá ọ̀gá. Àwọn kan yọ̀ ń gìjọ̀gá lọ. Ṣé irú àwọn ni wọ́n wá bí ọ̀gá nígbà tí èsè ẹ wọ ẹ mọ́ ẹ mọ́.
Ẹ wo ẹni tá a ṣẹ̀ṣẹ̀ gbà ni, torí ẹ̀ ni ò ṣe mọ̀ pé yẹn.
Torí ẹ̀ náà ṣe ń ṣe bí ẹni tí nǹkan ti tú dànù kúrò lórí wọn.
Ṣebílẹ̀ Yorùbá ló ń gbé, tó bá tiẹ̀ ń ṣe Yorùbá. Ṣé wo mọ̀ pé ẹni tó bá jábúrò ọkọ èèyàn àtẹni tó ju ọkọ èèyàn lọ, ìyá ọkọ mi o, bàbá ọkọ mi ló máa fi ń ṣàpọ́nlé wọn. Àbúrò ọkọ mi ni. Ẹ má bínú tí yín jàre.
Kò kí ń ṣẹjọ́ yín, ṣe ti gbọ́. Àbí kí ni gbogbo eléyìí gan-an? Iṣẹ́ yín dẹ̀ ti tán. Inú ilé ẹ̀gbọ́n mi dẹ̀ ló ti tán.
Ẹ pẹ̀lẹ́, yes.
Nǹkan tí mo ní kó bá mi ṣe, tọmọ yẹn bá ti wá, kó jíṣẹ́ fún.
Má ṣe. Ẹ ṣé torí kan tá a sọ nínú náà ni wọ́n sọ pé àwọn sáàkì mi.
Ẹ̀yin kọ́ lẹ gbà mí síṣẹ́, ẹ̀dẹ̀ lè sack mi o. Ah, ẹ sack mi bò. Ṣé ẹ̀yin ni mo kọ application wá sọ́dọ̀ yín tẹ̀fílẹ̀ ẹ sack mi? Irú dáradára wo nu? Téèyàn bá sì wẹ̀ iná, ó lè jẹ́ research card náà tà lẹ́gbẹ̀ẹ́ títì. Iṣẹ́ ẹ̀ ti tán, iṣẹ́ ẹ̀ ti tán. Ìyẹn mọ company wèrè tí wọ́n dálẹ̀ tí wọ́n sọ pé iṣẹ́ ẹ̀ ti tán. Gbẹgbẹgbẹgbẹ bàtà wọn dàbí ìgbà tí kinní Genevieve tí yìí bá fẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ àwọn náà ti sẹ́ wọn. Àwọn náà ló make up lójú ara wọn nù. Aṣọ tó jẹ́ pé atẹ́gùn ò gbọ́dọ̀ gbé ta, gbogbo nǹkan tí kinní ti fi tẹ̀ wọ́n náà lólùwẹ̀ ó rí ń ta. Iṣẹ́ ẹ̀ ti tán, iṣẹ́ ẹ̀ ti tán. Èmi gan nírú yín ni.
Would you cry for me? Would you die for me? Would you make me?
Ibo ló rán mi?
Èmi ò rán ẹ lẹ́ni wí.
Ìgbà tó rán mi lẹ́nu ẹ̀, kí lè tó wá ń bi mí pé ibo ló dà?
Ẹ ṣé kí gbogbo wàhálà tí mo ti wá ń ṣe látàárọ̀ láti dáná, ṣé kó já sásán ni?
Ṣé mo rán ẹṣẹ́ láti dáná? Jọ, mo fi Ọlọ́run bá bẹ̀. Ibi tí mò ń lọ láàárọ̀ yìí, ó important sẹ́lẹ̀ dà mí. Mi ò dẹ̀ nígbà kan dí mi lọ́wọ́. Ṣó túbọ̀? Lọ jókòó kojú oúnjẹ orí burúkú tó wá jẹ. Off my way. Kúrò ọjọ́.
Ṣé mi ò wá wá important sí láìfẹ́ ni? Bí kí ni gbogbo eléyìí gan?
May not be good. Àìfẹ̀lẹ̀ fẹ́bọ̀ sí láìrẹ́ ní bánijó. Ẹ sọ fún mi, irú ayé wo la wà? Ayé yóò dùn bí ìfẹ́ ò sí. Àyànfẹ́ mi gbọ́ o, I love you. Ìfẹ́ ọkàn
Ẹ mo ti ń fa sà.
You are mad.
Thank you, sir.
You are mad.
You are welcome, sir. Thank you, sir.
Pa mí o, má fi mí sílẹ̀, jẹ́ ká jọ máa gbé títí láé. Títí, títí, títí láé, títí láé. Mo nífẹ̀ẹ́ rẹ.
Ẹ jọ, Ọlọ́run ṣàánú olúwẹ̀. Ẹ kí ni àbúrò máa kanra mọ́? Ṣé èmi lẹ́yìn àti madam tẹ wọ́n kàn you are mad, you are mad, you are mad. Kí n tèmi? Ah, ẹ bẹ́ẹ̀ bá mọ̀ pé ìjà ń wù yín jà, ẹ̀yin tẹ́jọ́ kù, ẹ gbọ́dọ̀ lọ ṣàlẹ́ǹjà Anthony Joshua àbí kọ́ ṣàlẹ́ǹjì Mayweather káwa wá fún owó wò yín. Ẹ wo, tẹ́ bá ti dé wá fi ọ́ìlì sí géètì yìí o, kí ẹ mọ̀ pé kí tí bá lọ gym yín mọ̀ pé mo fẹ́ lọ sí gym. Ah, gbogbo kíní fried rice àti turkey wèrè, kíní kí àti turkey wèrè àtàlùbọ́sà olùsítẹ́lù ẹ̀ kó jẹ, ó lè yàn ti lù tán lẹ́nu géètì láì jẹ́ pé yàn ń gbé weight. Bí màá lọ gym yín mọ̀ pé mo fẹ́ lọ gym láàárọ̀ kùtùkùtù.
Baby. Ah. Kí ló ṣe ẹ́?
Ó dẹ̀ ń bi mí pé kí ló ṣẹlẹ̀. Mo ń bẹ̀ sọ̀rọ̀ kan láti jọ ọjọ́ ẹ̀, ó dẹ̀ ń fi gbígbọ́ ṣaláì gbọ́. Kó dànà, mo ń sọ fún ẹ pé kó bá mi bọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀. Nǹkan tó rẹ̀ mi ń go through nílé ẹ̀ kó dànà. Ah, ó dẹ̀ down.
Oh God, are you kidding me? Ṣé nítorí nǹkan tó ṣẹlẹ̀ láàárín ọ̀rẹ́ mi àti torí ẹ̀ ló ṣe ń bínú sí mi? Ah, is it that serious?
Baby, I know, but àmọ́ ẹni tọ́lọ́run lè gbẹnu ẹ̀ sọ̀rọ̀ náà, Ọlọ́run lè gbẹnu ẹ̀ bọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ náà. Tó bá bá sọ̀rọ̀, ó lè gbọ́ náà.
About what? Wo sórí ọ̀rọ̀ ọkọ àtìyàwó ẹ̀, ìyẹn ò lè dá sí i. Ó tó tóṣù 6 wọ́n á parí ẹ̀, kó má lọ fìyàn ṣe topic gangan, kó má pé èèyàn máa lọ forí gbọgbẹ́ ni.
Ṣé bọ́ọ̀rẹ́ mi ni ó máa ń sọ̀rọ̀ fún mi.
Ah! Bákin sọ̀rọ̀ ṣá. Akin, Akin. Akin ló dárúkọ báyẹn lásán. Akin stubborn gan. Akin stubborn o. Ah. Akin ò ń gbọ́rọ̀, kò ń gbọ́ advice, kò ń gbọ́ nǹkan, but I will try. No problem, I'll try. I will give it a try.
Ah, please do, please.
Dẹ̀sùn mọ́ mi báyìí náà, àbí wo ni aṣá ti?
Mi ì sí mood, honestly. Ah.
Ah, ẹ dé o. Ó sọ fún mi pé kí n bẹ dá sọ̀rọ̀, kí n bẹ ṣe, mo dẹ̀ ti gbọ́. Ìwọ tún ní ojú tuntun frown tó ń frown face ẹ̀.
Oh, understand, sórí obìnrin lèmi náà, nǹkan tó mọ yẹn ń go through kò dẹrùn rárá àti rárá. Ah no, mo ń feel fún, mo ń feel fún gan-an ni.
Ok, tèmi náà bá bínú nísìnyí kan.
Pé kí ni?
Mo lè bínú náà, ìwọ ni o ti bá mi sọ̀rọ̀, mo dẹ̀ ti gbọ́, ìwọ tún ni pé kí.
Ó tó bẹ́ẹ̀.
Bàbá dẹ̀ lọ lọ́mọ wọn ta nísìnyí, máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Wọn ò bí ẹ dá lọ́mọ àwọn wo?
Ìkan náà kúkú ni.
Èmi náà mọ̀ wá sọ fún ẹ pé ìyá wọn gan wà nílé.
Mo ní mo máa ṣe nǹkan tó sọ nísìnyí, kó kọ̀ wá kó wear a smiling face, o tún ṣàn mi.
Ẹ mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Akin, Akin, má divorce ìyàwó ẹ, please don't do that. Eh?
Nínà sórí lọ́ọ̀yà ni ẹ, Mo dẹ̀ mọ̀ pé o lè advice me. Yeah. But ó dá mi lójú pé òfin kan ò lè sọ pé kí n ṣe nǹkan tí ò tẹ́ mi lọ́rùn àbí tí ò dùn mọ́ mi nú. Yes. Nǹkan tí mo ní kó bá mi ṣe ni kó bá mi ṣe. Nǹkan tí ò bá dùn mọ́ mi nú, màá filẹ̀, ó máa lọ, in as much as mo bá ti ṣe nǹkan tó contrary sí òfin ilẹ̀ Nàìjíríà. Tó bá fi ipò lè bá mi ṣe, màá wá lọ́ọ̀yà síbòmí.
No, no, no.
Nínú mo ní mi ò fẹ́ mọ́, bá mi bẹ̀rẹ̀ processes, mo fẹ́ divorce ẹ̀.
Má sọ̀rọ̀ báyẹn. No, no. I'm a professional. I will do it, but ẹ fi profession mi aside. Mo kàn try láti bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí ọ̀rẹ́ sọ̀rẹ́ ni. Now, tó bá fi sílẹ̀, mo fẹ́ kó rò ó. Don't make decision when you are angry. Ìwọ ló máa ń sọ bẹ́ẹ̀ fún mi.
Eléyìí nígbà tí inú òbí mi gan mo ti rò. Mo jókòó, mo rò síwájú, mo rò sẹ́yìn. You understand what I'm saying? Mi ò fẹ́ mọ́.
That is what you want.
Start the process.
Okay, now, tó bá filẹ̀, ṣe bóbìnrin náà ló máa lọ gbé? Ṣé o mọ̀ pé ó tí mo wá yẹn?
Mi ì tí ní interest nínú obìnrin kankan for now. Let me just be. Let me be. Ah, Fèyíkẹ́mi. Bye bye, bye bye to you.
Mo ti gbọ́. No problem. Àṣà lè bára wa sọ̀rọ̀ bí ọ̀rẹ́ àbí?
O ò lè blackmail mi o. O ò lè blackmail mi rárá. Let's go.
Okay. What's the one?
Òkè ńlá gbé ní ṣanlẹ̀, kékeré àgòrí ẹni. Sílé ológìní, ilé di ilé èkúté. Òkè ńlá gbé ní ṣanlẹ̀, kékeré àgòrí ẹni. Would you cry for me? Would you die for me? Would you make me smile once again? Would you cry for me? Would you die for me? Would you sacrifice all for me? Just for love, just for love, just for love. What is good may not be right, and what is right may not be good. Àìfẹ̀lẹ̀ kébò sí láìrẹ́ni bá níjó. Ẹ sọ fún mi, irú ayé wo la wà? Ayé yóò dùn bí ìfẹ́ ò sí. Àyànfẹ́ mi gbọ́ o, I love you. Ìfẹ́ ọkàn mi wá o, where are you? Ẹ bá mi sọ fún bébí ìfẹ́ pa mí o, má fi mí sílẹ̀, jẹ́ ká jọ máa gbé títí láé. Títí, títí, títí láé, títí láé. Mo nífẹ̀ẹ́ rẹ. Mo nífẹ̀ẹ́ rẹ o. Mo nífẹ̀ẹ́ rẹ o. Ayé yóò. Mo nífẹ̀ẹ́ rẹ. Mo nífẹ̀ẹ́ ò sí láyé. Yeah, yeah.
Mọ́mì lélẹ̀, ìwà ṣáà ti gbà láti tiẹ̀. Sọ pé kọ́ máa bínú sí
Thank you very much, sir. Ẹ ṣé gan, sir. Ọlọ́run á continue láti máa bless yín. You shall never lack.
Àmín, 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 àmín.
Bọ̀dá mi, ṣé ẹ gbàgbé next week?
Owó mi ló tún béèrè yẹn o. Owó mi ló tún béèrè. Ah, ah! Ó ṣe ìgbà kan lánàá. Mo fún mọ́mì lélẹ̀ lẹ́yìn, ó tún ní ṣé mo gbàgbé next week. Ó dà, mo ti gbọ́, máa fún ẹ.
Thank you very much, sir.
Ṣé ìwọ náà rí nsìn? Ṣe o fẹ́ kí mi, òun faṣọ, òun káwọ́ free. Nígbà tó yẹ pé nǹkan tó ń wọ̀ ti short jù. Wọ́n á máa fojú ọmọ tó responsible wò ẹ́. Ah.
Ẹ ò, Àǹtí Fèyí ńkọ́?
Ṣóun ló wá wá?
Ẹ má bínú, mo tiẹ̀ ti fẹ́ máa lọ.
Ó better. Better.
Yes, sir.
Kó bá mi kí mọ́mì.
Wọ́n á gbọ́, sir.
Go take care.
All right, sir. All right, sir.
Mi mọ tiẹ̀ pẹ̀lú Fèyí.
Àjàdí, àwọn nǹkan tí mo ní kó bá mi ṣe, ṣó ti ṣe?
Yes, ma. Ẹ mo ti ṣe gbogbo ẹ̀ pátápátá wọn.
And ṣó ti pe plumber yẹn ṣá?
Ẹ à mo ti pe àwọn lọ́mà, Wọ́n sọ pé àwọn bọ̀ wá tó bá ti di ìrọ̀lẹ́. Tí a mọ̀ pé ọ̀rọ̀ àwọn oníṣẹ́ ọwọ́, ọ̀rọ̀ wọn ò jẹ́ bẹ́ẹ̀, àmọ́ wọ́n ní tó bá di ìrọ̀lẹ́ àwọn wá sí gbogbo ẹ̀.
Ó sure, because ṣé òǹkẹ́ tọkọ mi bá mọ̀ pé o ò tí ì ṣe nǹkan yẹn, ó máa bínú sí ẹ gan.
Ẹ má bínú, gbogbo ẹ̀ ni àwọn lọ́mọ ń bọ̀ wá sí tó bá ti gbogbo kíni páìpù tó fọ̀, gbogbo ẹ̀ náà ni wọ́n ń bọ̀. Ẹ pẹ̀lẹ́ sà.
Darling.
Off my way.
Darling, níbo ló tún ń lọ?
Ta ni darling ẹ? Mo ní ta ni darling ẹ? Ṣé wàá okay ṣá? Oh, kì í má rìnrìn life mi. Be careful. Be careful.
So Akínkúnmi, o ti wá graduate débi wípé o ò mu ọtí lásán mọ́, ò ń gbé kiri bí tó bá lọ nísìn. Ṣọ́ọ̀kì bẹ́ẹ̀ ló ṣe lálẹ́ àná tó mọtí yó. Kí ni nǹkan tó ń ṣe ẹ́ gan, mo fẹ́ kó sọ fún mi.
Oh, so o care fún mi?
Ah ah, why tí mi ò ṣe ní kí ẹ? Tí mi bá kí ẹ fún ọkọ mi, ta ni mo tún fẹ́ kí ẹ fún?
Oh, care fún mi.
Mo fẹ́ kó sọ nǹkan tó ń ṣe ẹ́ gangan, mo fẹ́ kó sọ fún mi.
Ìgbà tó dẹ̀ yẹ kó care fún mi yẹn, then màá sọ nǹkan tó ń ṣe mí fún ẹ.
Ó better o, ó better kó sọ nǹkan tó ń ṣe ẹ́ yẹn gangan.
Mi ò ní fẹ́ kí idiot yẹn kó gbọ́.
Ṣó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé òun mọtí? Ó ti mọ̀ náà.
No, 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 mi fẹ́ kó gbọ́ nǹkan tó ń ṣe mí. Jẹ́ kí n sọ.
Ẹ gbà wá o, ẹ gbà wá o, wọ́n ti là wọ́n, wọn ò jà mọ́. Ọ̀gá, ọ̀gá, wọn mà ti lọlẹ̀. Kí ni ẹ làwọn ẹ máa pa ẹ kì í sá.
Dídùn ìfẹ́ ni mo fún ẹ mu o, kíkorò ìfẹ́ ò yẹ mí rárá.
Fẹ́yìkẹ́mi, darling.
Dídùn ìfẹ́ ni mo fún ẹ mu o, dákun má fún mi ní kíkorò ìfẹ́ mu.
Bóò ni gbogbo ẹ̀? Fẹ́yìkẹ́mi baby. Ṣàlàáfíà ni?
Adúpẹ́ mà.
Báwo ni ọkọ ẹ̀ ń kọ́?
Àlàáfíà ni mà.
Iṣẹ́ ń kọ́?
Ẹ wo, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Fẹ́yì, ṣó mọ̀ pé o ti ń ṣẹ̀ mí díẹ̀díẹ̀?
Mọ́mì.
O ti ń ṣẹ̀ mí.
Kí ni mo ṣe?
Ó mọ̀ wípé nínú gbogbo sauce ayé n tí mo like láti máa fi jẹ iṣu jù, òun ni sauce tó máa fi garden egg ṣe. Ó dẹ̀ mọ̀ pé mo máa ń ní kó bá mi ṣe kó pọ̀ kí n ra gbé nǹkan mi sínú fridge kí n máa bù díẹ̀. Kí mo ṣe fún ẹ? Nígbà tó gbẹ̀ tí ẹ̀ ní yọjú sí ìyàn bọ̀rọ̀.
Ẹ má bínú. Ṣe rí next time tí n bá máa wá síbẹ̀, eléyìí tí máa ṣe wá fún yín, ó máa pọ̀ gan débi pé kẹ́ tó jẹ́ tán.
Next time tí wọ́n bá ń bọ̀, mo ṣọpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti ẹ̀ rántí mi láti wá wò mí léni. Ọkọ ẹ̀ yẹn ti ẹ̀ worst ní tiẹ̀. Dóná, kí ni mo ṣe fún Akin náà? Ṣé kò, I mean, ṣé àárò mi ò kí ń sọ, ò kí ń bá sọ̀rọ̀ rárá ni pé ìyà tó kọ sí mi ó kù díẹ̀ káàtó?
Kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Ṣé rí Akínkúnmi busy gan these days. Ẹ má worry, mo máa bá sọ̀rọ̀. As soon as tó bá ti wà less busy, ó máa yọjú sí yín.
Fèyí, kí ló dé tó máa ń bọ ọkọ ẹ̀ parọ́?
Má.
Kí ló ṣe ẹ́?
Kò sí. Kò sí mà.
Fèyíkẹ́mi, kí ló ṣe ẹ́ lọ́rùn?
I'm fine, mo wà okay.
Kí ló tó wá ń fọwọ́ bò? Kí leléyìí? Kí ló ṣe ẹ́ lọ́rùn báyìí?
Mo fi gbá náà ni.
Ẹ fi gbá ló pọ̀ tó báyìí. Eléyìí ò ju nǹkan téèyàn fi gbá. Ẹ ṣú ọ̀pẹ fi gbá ni. Kí lẹ fi gbá?
Mi tí ẹ mọ̀, mo fi gbá.
Ẹ ní ẹ jẹ́ ń wò. Ah, eléyìí pọ̀.
Èmi náà rí púpọ̀ lẹ́rù ṣe ń bà mí.
Ẹ bọ̀ mọ́mì, nǹkan tó sọ fún èmi ni pé àwọn fi ọrùn yẹn gbá ni o. Ṣó ní nǹkan míì tó tún sọ fún ẹ̀yin?
Mo Fèyí ṣayọ̀. Ṣé Fèyíkẹ́mi jẹ́ àjèjì tiẹ̀? Ṣó ṣẹ̀ṣẹ̀ mọ́ Fèyí léni ni? Ó ti mọ̀ pé anything tó bá ṣẹlẹ̀ láàárín òun àtọkọ ẹ̀ báyìí, gbogbo àléébù ọkọ ẹ̀ báyìí, Fèyí ò kì í fẹ́ kéèyàn rí i. Ọmọ tó ń wò yẹn kàn jẹ́ ọmọ tó jẹ́ wípé ó ti ilé rẹ̀ jáde. Fèyí jẹ́ ọmọ tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́ tó náà tún túnra ẹ̀kọ́ ni. If not, bí nǹkan tó ń ṣẹlẹ̀ ló máa máa jẹ́ ká gbọ́. Àpá tí mò ń wò yẹn, definitely ẹ̀gbọ́n ẹ̀ ló nà.
But mọ́mì, èmi ò believe pé bọ̀dá mi lè lù wọ́n o. Ah ah, kí ló fẹ́ ṣe tán fi máa lù wọ́n?
Ah ah, ṣó ṣẹ̀ṣẹ̀ ń nà ni? Ọmọ parí kí n máa ná ọmọ yẹn. Ṣàṣẹ̀ṣẹ̀ ràpá lára ẹ̀ ni. Barely 2 weeks ago, ṣé o rántí tí gbogbo ojú ẹ̀gbẹ́ ẹ̀ kan báyìí tó dáràn jẹ, tí gbogbo bíi tó wú tó pọ́n ẹ́, tọmọ yẹn ń parọ́ wípé ṣe lòun fojú gbá? Gbogbo ìgbà ló máa ń fojú tó máa ń fọrùn gbá. Àwọn ẹ̀nẹ́ẹ̀tì lèèyàn ṣe máa rìn títí tó máa fi ọrùn lásán tó máa fọrùn gbá? Ìwọ tí wọ́n pèsè lẹ́gbọ́n ẹ̀ náà. Àmọ́ ọ̀rọ̀ Akínkúnmi yìí ti sú mi ẹ́.
Ọ̀rọ̀ náà la máa bá wọn sọ, kó ló ń bá wa yí wọn lọ́kàn padà.
Ìwọ tó ń ṣàjọbìnrin yìí, bó ṣe close mọ́ mi tó, ǹjẹ́ o lè rántí wípé bóyá a rí ọjọ́ kan ṣoṣo báyìí tí mo sọ fún ẹ pé títí bàbá yìí fi jáde láyé pé ó ṣí ọwọ́ ẹ̀ sókè báyìí náà mi rí?
Kò ṣẹlẹ̀ rí.
Ó ti fẹ́ jẹ́ kí n máa rí òun bí ọmọ àlè báyìí o. Honestly, bẹ́ẹ̀ ni.
Mummy, ọmọ àlè bíi ti báwo? Ṣe bẹ́yìn lẹ lóyún wọn sínú, ẹ̀yin lẹ bí wọn, ẹ̀yin dẹ̀ lẹ́mẹ́ni tẹ́ bí wọn fún.
Mo mẹni tí mo bí fún, bàbá ẹ̀ ni mo bí fún. Bàbá ẹ̀ ni mo bí fún. Àmúwà tó wà lọ́wọ́ ẹ̀ yìí, ọkọ mi ò kí ń hù. Ìwà tó wà lọ́wọ́ ẹ̀ yóò sì lọ́wọ́ bàbá. Ọlọ́mọ jẹ́ kó lọ ṣọmọ kó lọ lọmọ lọ́mọ pánjọ́ kan o. Ẹ́ ó ti pọ̀ jù náà. Báwo ni wọ́n ṣe máa lóun fi ọrùn, báwo ló ṣe máa fọrùn gbà? Ṣó fẹ́ pọ̀ ọmọ lọ́mọ ni? Ọlọ́mọ má jẹ́ kó lu ẹ̀ dáràn. Ẹ́ tó bá délẹ̀ tán sí kò ní mọ lóun nìkan mọ́. Èèyàn ló ṣàbí kò ń ṣẹrú náà.
Mo fẹ́ máa kẹ́ mi, mo fẹ́ dákun máa gẹ̀ mí. Dídùn ìfẹ́ ni mo fún ẹ mu, má fún mi ní kíkan ìfẹ́ mu. Dídùn ìfẹ́ ni mo fún ẹ mu, ìkorò ìfẹ́ ò tọ́ sí mi rárá. Iná bá ń jó bójò bá ń rọ̀, ìfẹ́ rẹ̀ ṣe kókó láyé mi. Àní bórun bá ń ràn bí iná bá ń jó, ìfẹ́ rẹ̀ ṣe kókó sí mi. Mo fẹ́ máa kẹ́ mi o, mo fẹ́ dákun máa gẹ̀ mí. Dídùn ìfẹ́ ni mo fún ẹ mu o, kíkorò ìfẹ́ ò yẹ mí rárá. Dídùn ìfẹ́ ni mo fún ẹ mu o.
Darling, darling.
O mad ni? Kí ló dé? Òde wá darling ẹ lọ.
Baby, kí ló ń ṣẹlẹ̀ náà? Mo dókè sí, kí ni nǹkan tó gbé sókè yẹn? Why do you hate me so much?
Ọ̀dẹ́ máa sọ òyìnbó. Why do you hate me so much? Idiot. Ah, ìwọ lọ sọ́dọ̀ mọ́mì ò lọ rojọ́. Oníṣẹ́ ẹ̀ ti jẹ́. Mọ́mì ti pè mí. Nǹkan tó fa nǹkan tó rí lókè nìyẹn. Èsì nǹkan tí mọ́mì sọ fún mi, òun ni mo gbé sókè fún ẹ kò rí yẹn. Wo kò lọ sọ́dọ̀ mọ́mì 100 times, kò change anything. Gbà bẹ́ẹ̀.
Mi ò lọ fẹjọ́ ẹ̀sùn mọ́mì. Mo lọ kí mọ́mì ni mọ́mì dẹ̀ rí mi, wọ́n rí pépà yìí.
Wọ́n rí kíni? Ibi tí kíni sẹ́?
Níbi tó ti nà mí.
Èmi nù ẹ̀. Ibẹ̀.
Ó nà mí o.
Èmi nù ẹ̀.
Ó nà mí.
Ọ̀dà. Orí ò pé. Ẹ kì í sọ fún ẹ kò change kankan. You're signing my divorce papers.
Darling.
Yes, sir.
Mo fẹ́ sọ nǹkan kan fún ẹ. Mo rò pé bóyá kémi ló máa sun other room yẹn at times tó bá fẹ́ ṣe special prayer, kí má máa disturb ẹ.
It's a big no. Ah, irú prayer wo ni màá fẹ́ ṣe tí màá ní kí ìyàwó mi má sí ńbẹ̀? No, no, no. For better, for worse, la jọ sign. So, tí bá tiẹ̀ ń ṣe prayer, tó bá máa inconvenient ẹ, wàá fara mọ́. So you have to be in the same room with me.
Ẹ ṣó mọ̀ pé obìnrin ni mí, ìgbà míì wà tára mi ò ní mọ́, n lè fẹ́ kí n máa
So gbogbo time tá a rò bá mọ́, tí bá ṣe prayer, Ọlọ́run ọba náà understand. Tí ààrẹ bá dẹ̀ ti mọ́ padà, èmi àti ẹ àjọ máa ṣe prayer yẹn. Ṣùgbọ́n pàdúrà tèmi àti ẹ bá jọ gbà lápapọ̀ gan ló máa gbà jù. Oh yes. So I can never allow my wife leave my side for a minute.
Really?
Yes, darling.
Okay.
Because I love my wife.
I love you too.
Kò sí nǹkan tó máa change ẹ̀. Gbà bí mo ṣe sọ fún ẹ.
Would you cry for me? Would you die for me? Would you make me smile once again? Would you cry for me? Would you die for me? Would you sacrifice all for me? Just for love, just for love, just for love. What is good may not be right.
Ìfẹ́ mi, jọ̀ọ́, ó dẹ̀ dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ tí mo bá ṣẹ̀, kó jẹ́ ká padà sí bá ṣe ń ṣe tẹ́lẹ̀. Jọ̀ọ́ dáríjì mi.
Hey, lónìí.
Kí ló ń ṣẹlẹ̀, pàdí mi? Báwo ni gbogbo London? Irọ́ ni o, ìgbà wo ló ń bọ̀? Ah, oh, serious o. Ó ti wá wọnú tó bẹ́ẹ̀ yẹn ṣe wá ń sọ fún mi. Kò sí problem làwọn lè dé síbí. Yeah. Kò jẹ́ kí n mọ time flight ẹ̀. Mo lè wá pick ẹ ní airport. Wàá ṣeré. Ah, nǹkan ti da gan Naija o. Wọ́n á try, ìjọba gbìyànjú gan, good roads, everything. Wàá ṣeré. Alright, a máa retí ẹ. Lóòlù. Alright. Yeah. And you? Ọ̀rẹ́ mi Láolú fẹ́ dé láti London. So you lọ tidy up guest room ẹ. And for your information, tó bá wà around, anything tó bá lóun fẹ́, òun ni kò fún. Tó bá ṣèṣì complain, you are dead.
Nǹkan tí mò ń bá ẹ sọ̀rọ̀ kọ́.
Kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ fọwọ́ kàn ẹ́ ní.
Ó fẹ́ fọwọ́ kàn mí? Ó fẹ́ fọwọ́ kàn mí. Fọwọ́ kàn mí.
No.
Ó fẹ́ fọwọ́ kàn mí.
No, no, no. Fọwọ́ mi. Fọwọ́ kàn ẹ́. Mi fọwọ́ kàn ẹ́.
Wàá regret life ẹ.
Mo fẹ́ máa kẹ́ mi. Mo fẹ́ dákun máa gẹ̀ mí. Dídùn ìfẹ́ ni mo fún ẹ mu. Má fún mi ní kíkan ìfẹ́ mu. Dídùn ìfẹ́ ni mo fún ẹ mu. Ìkorò ìfẹ́ ò tọ́ sí mi rárá. Bíná bá ń jó bójò bá ń rọ̀, ìfẹ́ rẹ̀ ṣe kókó láyé mi. Àní bórun bá ń ràn bíná bá ń jó, ìfẹ́ rẹ̀ ṣe kókó sí mi.
You are welcome, sir. You are a bounce back, sir. Ẹ pẹ̀lẹ́ sir.
Mo fẹ́
Yes, sir.
máa
Kí ló ń ṣe ẹ́? Ah! Ṣé fẹ́ ń ṣí?
mo fẹ́ dákun máa gẹ̀ mí.
Ṣé ọmọ kan máa ṣí fúnra ẹ̀ tẹ́lẹ̀ ni? Ṣé ọmọ ni? Wọ́n kọ́ ló fọwọ́ kàn ni.
Ní sùúrù fún ẹ.
Dídùn ìfẹ́ ni mo fún ẹ mu o.
Idiot.
Kíkorò ìfẹ́ ò yẹ mí rárá. Dídùn ìfẹ́ ni mo fún ẹ o.
Lólùjá wọlé jàre, bó ṣe máa ṣe nìyẹn. Orí ò pé. Ṣé mi kọ́ mo ní bàtà yẹn?
Dákun má fún mi ní
Kéèyàn jó ìtọ́sẹ̀ kò dé. Box kan ló yẹ kó gbé ni. Máa já lọ́nṣẹ̀ jàre máa. Lólù. Já lọ jàre, idiot ni.
Ẹgbẹ́ rù mí sá.
Ta ni kò gbé rẹ̀? Yeah. You're welcome. Ilé rèé o. Wọlé ní tiẹ̀. Kí ló tó gbé dúró sí? Ṣé o ò mọ̀ pé ó yẹ kó gbé wọlé lọ ni?
Ẹ má bínú mi.
Máa bọ̀ jàre.
Báwo ló ṣe ń kó pẹ̀lú gbogbo ẹ̀?
Ó máa wò ń tẹ̀.
Ẹ káàbọ̀.
You're welcome.
Ah, báwo?
Ṣé dáadáa lẹ dé?
Ọmọ wa.
Báwo ni journey o?
Fine, fine. Ìyàwó wa bí.
Àwọn máa sọ yẹn later. Ṣé wàá okay? Ṣé kò rẹ̀? Ṣé kò tó? Kí ló dé? Kí nìkan tó tún wà? Kí nìkan tó ń dúró ṣe gan? Kí nìkan tó ń dúró ṣe? Ó fẹ́ bá a dá sí àbí? Pẹ̀lẹ́ jàre, kí nìkan fún ẹ?
A glass of water will be fine.
Okay, omi. Ó gbọ́ náà. Lọ fún lómi.
Okay, sir.
Fast! Pẹ̀lẹ́ jàre, pàdé mi. Yeah. Kí ló ń ṣẹlẹ̀? Ah ah. Ọmọ ojú ẹ̀ yìí. Ah! Ṣé club lẹ́ lọ nílùú yẹn? Máa dá sùlẹ̀ lénìí.
Ọ̀lẹ́ ṣí ọ̀.
Darling, èmi náà ti ready, mo ti múra, mo ní kájọ máa lọ sí club.
Ah, really? Ẹ kò sí wàhálà náà, já lọ.
O fẹ́ lọ club?
Ẹ̀mí ẹ̀ fẹ́ tẹ̀lé méjèèjì.
Club wo ló fẹ́ lọ?
Club tẹ́yìn méjèèjì náà ni.
Oh, o fẹ́ tẹ̀lé mi lọ club? Yeah, you must be very stupid. No. Àbọ̀wọ̀ wo orí insult?
Báwo lè ṣe bá obìnrin ní náà?
Wọ́n fẹ́ tẹ̀lé mi lọ club? Wọ́n fẹ́ tẹ̀lé mi lọ club?
Calm down, calm down. Tó fẹ́ ṣe léṣe.
Ẹjọ́ ẹ̀kọ́.
Ní sùúrù náà.
Idiot. Ẹjọ́ ẹ̀kọ́.
Kí ló ṣe ẹ́?
Ẹjọ́ ẹ̀kọ́. Lálùjá lọ.
Dídùn ìfẹ́ ni mo fún ẹ mu. Má fún mi ní kíkan ìfẹ́ mu. Dídùn ìfẹ́ ni mo fún ẹ mu. Ìkorò ìfẹ́ ò tọ́ sí mi rárá.
Má bínú sí mi. Akin ni ò jẹ́ kí n mọ̀ pé wọ́n ní ìyàwó ilé òun. Ṣé ló parọ́ fún mi pé kàn gbé pẹ̀lú òun ni? I don't know what is going on. But I want to believe all is well.
Okola, I love Akin with everything I have. I gave Akinkunmi everything. And nǹkan tí Akínkúnmi máa fi sọ fún mi ní kò kọ ojú mi sọ̀rọ̀ alẹ́. Please, please tell him I love him. Ẹ bá mi sọ fún pé mo love him, please. Please, I really love him.
It's okay, it's okay, babe. It's okay. You don't have to worry yourself. Má bá sọ̀rọ̀, ó dẹ̀ dá mi lójú kó máa gbọ́.
Please do.
Stop crying, okay?
Please do. Please do. Please tell him I love him. I love Akinkunmi.
Ẹ sọ fún mi, irú ayé wo la wà? Ayé yóò dùn bí ìfẹ́ ò sí. Àyànfẹ́.
Akin, what is going on? Mo bèrè ìyàwó ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó ń sọ fún mi pé it's a long story. Àṣé Fèyíkẹ́mi nìyàwó ẹ̀. Should I just call this a disappointment?
Call it whatever you like. I have stopped loving Fèyíkẹ́mi. I don't want her again. I'm not in love with her anymore. She is not my wife.
Do you even know the meaning of a wife? Let me tell you something. Wives are life partners. They are to be adored.
Oh, I see.
Yes. Wives are to be cherished. Kí ló ń ṣe ẹ́ náà?
Spare me that sermon. Èmi ló ń sọ gbogbo yẹn fún. Wọ́n jọ́ tó bá invite ẹ pé kó wá ṣe career talk kan lórí marriage, o lè máa define wife wọn. But as for me, Fèyíkẹ́mi is shit. I don't want her again.
Mo fẹ́ máa kẹ́ mi o.
Wife and blah, blah, blah.
Mo fẹ́ dákun máa gẹ̀ mí. Dídùn ìfẹ́ ni mo fún ẹ mu o. Kíkorò ìfẹ́ ò yẹ mí rárá. Dídùn ìfẹ́ ni mo fún ẹ mu o. Dákun máa fún mi ní kíkan ìfẹ́ mu.
Kí ló ṣe?
Ó ti stop láti máa jẹun nínú ilé. I don't just know what is going on. I don't. Tí n bá sọ pé mo mọ̀, ó dàbí kí mò ń deceive ara mi ni. I'm tired.
Okay, it's okay. Má worry ara ẹ, máa bá sọ̀rọ̀. I'll talk to him and Ọlọ́run á jẹ́ kó gbọ́. Ṣùgbọ́n calm down. Ó yá, jẹun ẹ̀ náà, ṣé tó ẹ̀ lè ṣe wá ń wù báyìí? It's your food, come on. Ó yá, jẹun, jẹun, jẹun. Tí o bá ti ṣe yòrò.
Ah, okay o.
Kí ló dé, kí ló dé?
6-5 ni. Adúpẹ́ o. 6-4. 4.
Kí ló dé? Yìí báyìí ní five dé, kí ló dé?
Ó ti gbé ẹmu wọlé, ẹmu síta.
Ká ṣe sùúrù, òjòrò lèmi ò fẹ́ o.
Ọ̀rọ̀ òjòrò kọ́ leléyìí o.
Yeah.
Ló bá tán. Ah, kìíní kan local government championship. Ó là ń náà ìjẹ́ tó ń ọmọ kékeré.
Oya, 6-4, play, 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 play. 6-2.
Báwo ni?
Gbé yẹn síwájú. Ah, Akin, how far now?
Yeah,
Yeah, I'm okay.
Káàbọ̀.
Yeah, play.
Mi wá. Ring ẹ nìyẹn. I'm no more interested. No, excuse me.
Akin, are you okay? Kí ló ṣẹlẹ̀?
Excuse me.
Akin.
Àyànfẹ́ mi gbọ́ o, I love you. Ìfẹ́ ọkàn mi wá o, where are you? Ẹ bá mi sọ fún bébí ìfẹ́.
Ṣé kò ń ṣe nǹkan tí mò ń rò ló fẹ́ máa ṣẹlẹ̀ yìí?
Má fi mí sílẹ̀, jẹ́ ká jọ máa gbé.
Wọléwọ̀de Láolú àti Fèyí máa ń pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ah! Mo mọ̀ pé kò tiẹ̀ jẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tó bá wá lọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pẹ́rẹ́, a máa para wa ni. Àwọn àgbà ní kàkà kíkú má jẹ́ ṣe, àfi ṣàwàdà.
Àní kẹwàá jẹun ẹlẹ́tì ó, àtúnfẹ́ máa gbóúnjẹ lọ ẹ̀lẹ́bí ń pa yín. Àní kẹwàá jẹun ẹlẹ́tì ó, àtúnfẹ́ máa gbóúnjẹ lọ.
Ṣọmọ pé kọ́ṣì mélòó nìyẹn? Ṣọmọ pé mo ti sọ fún ẹ, mo lóò rí mi lára nulẹ̀. Mo ní kó yẹra fún mi. Mo ní mi ò fẹ́ rí ẹ mọ́. Mo ní tó bá fẹ́ kú, tó fẹ́ filẹ̀ ṣaṣọ búra, yẹra fún mi nulẹ̀. Ah, ó ti gbà sí bá lu ẹ pàbí. Tó bá fẹ́ ṣe bàbá ńlá orí burúkú, yẹra fún mi nulẹ̀.
Ah, Akin, kí ni problem?
Ẹ ẹ ẹ Láolú, mo bẹ̀ ẹ́. Má ever dá sọ̀rọ̀ mi. Má ever dá sí ọ̀rọ̀ mi mọ́ nulẹ̀. Tó bá fẹ́ ṣorí burúkú, please má ever dá sọ̀rọ̀ mi mọ́ nulẹ̀. Má dá sí mọ́ ni mo sọ yẹn. Tó bá fẹ́ ní ìbínú mi, ah, má dá sọ̀rọ̀ mi mo sọ yẹn. Ìjọ tó bá dá sí, wà ní ìbínú mi mo sọ yẹn.
Nígbà tí òun bá rí ìbínú ẹ, ìwọ náà wá rí ìbínú mi gẹ́gẹ́ bí àbúrò. Ẹ hang it there. Má kí mi ká sùn rárá. Just tell me what exactly your problem is. Dúró, kí ló ṣe ẹ́ gan? Akínkúnmi, kí ni nǹkan tó wà láyé ẹ̀ gan tó wá bí gbé sọ̀kalẹ̀ sí i? Ah, ṣé torí pé ọmọ ọlọ́mọ, ìtorí pé kò níyà àti bàbá mọ́ láyé? Àbí? Ló ṣe ń ṣẹ́bẹ̀ tó sọ́dọ̀ ọmọ ọ̀dọ̀? Wá mú ọmọ yìí wá lù nílùú bàrà. Ò fẹ́ rí mi ẹ̀ látọ̀ rárá. Kí ló dé ṣẹ̀fẹ̀ tuntun náà nìyẹn ni?
Mọ́mí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mọ́mí. Ah, ṣé báyìí lẹ bí mi? Ẹ̀yin mi ló yẹ kẹ́ wá. Nǹkan tí bá fẹ́ ni ó yẹ kẹ́ bá mi fẹ́. Èmi ni mo nífẹ̀ẹ́ yìí ni mo sọ fún yín pé mo fẹ́ fẹ́. Mo dẹ̀ ti sọ fún yín pé mi ò fẹ́ mọ́. I don't want her again. That's it.
Akínkúnmi, o ò lè sọ ẹfẹ́ mi kémi gbà fún ẹ. Dúró, igbó gbogbo àtọ̀ ń wù yìí gan kó yé mi. Ẹ Láolú, just listen, kí ló dé tọmọdé ń hùwà bí ọmọ àlè báyìí? Torí pé bàbá ẹ, gbogbo àtọ̀ ń hù yìí kò sí lọ́wọ́ bàbá ẹ. He never raised a finger at me títí tó fi wọlé sùn. Ẹbí tèmi náà tí mo dẹ̀ ti jáde, mi ò rí ẹnìkan tó fi gbogbo wà yìí jọ. So what exactly is it? Kí ló dé? Kí ló ṣe fún ẹ? Kí ló gbà lọ́wọ́ ẹ? Ah, kí ló dé gan-an? Èmi ò sí lẹ́yìn ẹ o. Irọ́ pátápátá gbà ló pa. Ìdúró, ṣe ẹ̀ kí n bára yín sọ̀rọ̀ ni?
Mummy, mo máa ń bá sọ̀rọ̀. Orú ẹ̀gbọ́n ti sú mi nulẹ̀. In fact, kò ń bá mi sọ̀rọ̀ mọ́ nulẹ̀ yìí.
Ẹ ìwọ wà lè mú rẹ̀ ṣẹ́tì. O lè balance gidi kó múra sí gidi. Ẹ fine, agree pé bóyá kò lè dẹ̀ mú. Ṣé o rí àwọn tó lè gbà lọ́wọ́ ẹ̀ tí ni? Kó ní kó bẹ́ẹ̀ lu gidi. O rí àwọn ọkùnrin tó lè ní kó bẹ́ẹ̀ lu gidi. Kó lù láǹbà mi, ni mo bí, mo support.
Mummy, nǹkan tí bá fẹ́ ló yẹ kẹ́ bá mi fẹ́. Mi ò fẹ́ mọ́, kókó ọ̀nù lé mi.
Okay, all right. I think there's more to this than meets the ordinary eye. Ọkọ mi, Yorùbá bọ̀, wọ́n ní àìfẹ̀lẹ̀ kébò sí i, ó ní ò jẹ́ kárẹ́ ní bá jò. Bóyá tó bá ṣàlàyé fún mi nǹkan tí Fèyí ń ṣe tó fi wá di mí tó di ẹran kórìíra níwájú ẹ̀, ó ṣeéṣe kí n support ẹ̀. That is tálàyé ẹ̀ bá múnádóko. Ẹ sọ, ṣé o bá a níbi májè àgbọ́ ni àbí o bá a nídìí ìṣekúṣe àbórìnrìn kùnrin? Ṣàlàyé fún mi. Wo, mo promise ẹ wípé èyí tó bá jẹ́ ń bẹ̀ lórí ìdúró mi báyìí, má pàṣẹ fún, ó máa gòkè yẹn lọ, ó máa kó gbogbo ẹrù ẹ̀ jáde. Ṣàlàyé fún mi, kí ló ṣe fún ẹ?
Mọ́mì,
Yes, dear.
nǹkan ẹyọ kan péré ni mo fẹ́.
Sọ fún mi.
I want a divorce. Permit me to take my leave, ma.
Bọ̀bọ̀ yìí, ṣé o normal ṣá?
Ó ya wèrè ni. Ó ya wèrè ni.
Ṣé o fẹ́ nà mí?
Mo ní kó má dá sọ̀rọ̀ mi mọ́, mo ní pé mo ṣeré ni.
Ẹ sọ fẹ́ nà ni tí mo wà ní.
Ah, jẹ́ kí mọ́mì lọ.
Akin. Akínkúnmi, irú ẹ̀ ló pa Akínkúnmi, ọmọ yóò lọ sí ibì kankan. Tó bá dẹ̀ fi dúró lórí pé dandan máa kó jáde nílé, wàá wá kó èmi gangan ní ìyàwó, ṣó ti gbọ́? Torí bó ṣe wà yẹn, mo ti disown ẹ. Ṣó ti gbọ́? Wo wojú mi dáadáa. Fèyí, you are going nowhere. Ó tó òun lọ́kọ ẹ̀, ṣùgbọ́n èmi ni èmi fẹ́ ẹ, ṣó ti yẹ? You are my choice. Ó dẹ̀ ní kúrò nínú ilé yìí. Tó bá yẹ wá sọ̀kalẹ̀ wá bá mi bí.
Would You cry for me? Would you die for me? Would you make me smile once again? Would you cry for me? Would you die for me? Would you sacrifice all for me? Just for love, just for love, just for love. What is good may not be right, and what is right may not be good. Àìfẹ̀lẹ̀ kébò sí láìrẹ́ni bá níjó. Ẹ sọ fún mi.
Fèyí. Fèyí Kẹ́mi. Ah.
Kò lè gbọ́.
Kí ló lè tó yẹn?
Kò lè gbọ́. Ìwà abi tó wà nú ẹ̀ tó fẹ́ wù òun ló ń rò. So kò lè gbọ́. A ti lò 15 minutes ní orí ìdúró bíbá ẹ̀ tí wọ́n ń pariwo orúkọ ẹ, Fèyíkẹ́mi, Fèyíkẹ́mi, ò dẹ̀ gbọ́. Ìkà ni ẹ́. Ìkà èèyàn ló máa ń hùwà bó ṣe ń hùwà yìí.
Mo fi pé òun wo TV ni náà.
Fún wa láyè, a fẹ́ sọ̀rọ̀. Fún wa láyè, a fẹ́ sọ̀rọ̀. Excuse my dog.
Ní sùúrù náà, kí ló ṣe ẹ̀kọ́ lè tó yẹn? Calm down. But ọ̀rẹ́, máa ní sùúrù.
Ṣé ìwọ náà rí ní ìka lọ́mọbìnrin yìí?
But ọ̀rẹ́, máa ní sùúrù. Máa ní sùúrù fún náà. So o rí pé obìnrin ni.
O lè pa mí, èmi ni màá pa ẹ́.
Ó yẹ kó máa realize pé obìnrin ni náà. Ó bí sọ pílò yẹn lù.
Wà á di mínísítà sí ló bí Fèyíkẹ́mi, Fèyíkẹ́mi, kò gbọ́ nǹkan kan mọ́. Ìwà ìka tó máa wù ló wà nínú ẹ̀.
Ṣáà ní sùúrù.
Uncle Laolu, mo ti set dining.
Èwo lẹ tún ṣe báyìí o?
Ẹ̀wà ni. Yeah.
Akin ńkọ́?
Ọlá ló ti lọ, ó ti jáde.
Tó jáde. Anyway, fún àǹfààní tí o ti mọ̀, kò sẹ́ni tó máa jẹun nílé yìí o. Yeah, eatery láti máa jẹun.
Eatery. But mo ti.
No boy. So, kindly walk majestically into your bedroom, get dressed, let's go. 'Cause tó máa fi ṣetán, èmi náà ti fẹ́ ṣetán. Hmm? All right.
Àìsílẹ̀ ológìní, ilé di ilé èkúté, òkè ńlá gbéni ṣanlẹ̀, kékeré agorí ẹni. Àìsílẹ̀ ológìní, ilé di ilé èkúté, òkè ńlá gbéni ṣanlẹ̀, kékeré agorí ẹni. Would you cry for me? Would you die for me? Would you make me smile once again? Would you cry for me? Would you die for me? Would you sacrifice all for me? Just for love, just for love, just for love. What is good may not be right, and what is right may not be good. Àìfẹ̀lẹ̀ kébò sí láìrẹ́ni bá níjó.
Ibo ló ti ń bọ̀? Mo ní bó ló ti ń bọ̀. Ó lè sọ̀rọ̀. Mo máa fọ́ etí ẹ̀ ní.
Wá ṣe kí ni?
Máa fọ́ etí ẹ̀.
Ó tó bẹ́ẹ̀.
Are you alright? Kí ni tiẹ̀? Kí ni problem ẹ̀ náà? Ẹ náà ṣe bó lóò ṣe mọ́? Lóò ṣe mọ́. Ẹ ní sùúrù, at our own convenient time, ó máa jáde kúrò lé fún ẹ.
In my own house. Òun ló máa determine ìgbà tó máa kó òun lé mi.
And so? Ah! Wá, kí ni problem ẹ?
Ah! Láolú! Wọ́n ní wọlé lọ. Wọ́n ní Láolú! Láolú! Láolú tó fẹ́ bá mi jà ní.
Kí ló fẹ́ ṣe?
Ó fẹ́ bá mi jà nítorí ẹ̀.
Lóò fẹ́ mo jẹ́ kó máa lọ
Ó lè bá mi jà. Ẹ jẹ́ àjà. Jẹ́ ká jà sẹ́. Láolú, jẹ́ ká jà. Láolú, èmi àti ẹ jà. Okay, I understand. Kò sí wàhálà. A ṣe wèrè fúnra wa.
Yes.
Kí ló wà nínú ilé tí mo lè jẹ? Ebi ń pa mí gan.
Kò sóúnjẹ kankan ní.
Kí ni ìtumọ̀ yẹn? Ṣé òun try láti sọ pé mo ò ní right láti béèrè oúnjẹ nínú ilé mi?
You asked me to stop cooking for you in this house. Have you forgotten you returned your wedding band to me?
But you are still in my house.
Time tells. Listen and listen good. You have limited right on me in this house. You've broken the marriage contract already. Let me tell you this. Our stay together as of now in this house is just of a mere neighbor. Get that to your skull, okay?
Eh?
Okay, yeah.
See? Jọ, ṣé ìwọ ló ń sọ̀rọ̀ àbọ̀ program àwọn ọ̀rọ̀ yẹn sí ẹ lẹ́nu?
Bóyá ọ̀dọ̀ program ẹ̀ sí mi lẹ́nu. Tó bá yẹ wá panu ẹ̀ dé.
Ah! Time tells. Èmi neighbor.
Wọ́n ní ṣó jẹran olóléegun lọ́rẹ̀ sọ́nù ó lẹ́jẹ̀ ń wò bó ti rí ná. Yéé, àmọ̀rú yìí padà bẹ́rẹ̀ rẹ̀ wò.
Wow, Cute and very nice. I think I like him.
Really?
Yes, I do.
Mm.
I think I do.
It's cute. It's okay.
Don't look at me. Okay. I'm trying not to. I'm trying not to.
You are not serious.
Maybe. I hope you guys are okay.
We are fine. We are cool.
And you know, let's pé ẹ fẹ́ jẹun. Pé nǹkan tó light lẹ fẹ́. And I hope you are okay with this. And are you okay with Coke?
Yes.
Oh, all right. Let me help you.
So, thank you.
Yeah.
Thank you.
Can take your drink.
Would you cry for me? Would you die for me? Would you make me smile once again?
Wow! So bọ̀bọ́ yẹn lè padà fẹ́ girl yẹn pẹ̀lú gbogbo nǹkan tó ti jọ ṣe yẹn.
Would you die for me?
Ẹ níbo ló ń tẹ̀ sí rí àtàmọ́ àtàmọ̀ tó máa ń jómọ́ra tó ń dùn yín?
Ọwọ́ ẹni náà.
Báwo?
Àtàmọ́ àtàmọ́ ọwọ́ ẹni, ọwọ́ ta ni mo ti wá? Ìwọ tó yẹ pé embodiment of talent ni ẹ.
So ìyẹn ni pé àgùntàn tó bá bá járin àjẹgbẹ́ ló ń sọ yẹn.
No, èmi mi ìjẹgbẹ́, mo bá ẹ̀rìn, mo gbọ́pọ̀ lọ.
Má lọ pọlọ mi ló kúnnù kú ẹ yó.
Àkọsórí ayé Kúnlé gùdù Ọlọ́run.
Very, very good. Very, very good.
Anyway, it is well, it is well.
Wow. Kejì! Kejì o! Kejì! My phone, please.
Thank you, sir.
Báwo ni?
My dear passion.
Ní sùúrù. The last time tẹ́wá bí àmàlà lé ní kejì ṣe fún wa kò ṣàmàlà. Àtúndí jàmàlà kàtó kúrò máa lé ní.
No, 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 no. Èmi fúnra mi mo máa ṣe oúnjẹ fún yín.
Uh-uh, àǹtí mi, ẹ fẹ́ kí n ṣoúnjẹ fún wọn.
Wá wá, Kúnlé, kí ló ń wò?
Wo kí ni?
Ní Boston ni. Kí ló ń wò mẹ́rin?
Kejì, wàláì kejì ò tó breakfast.
Wọn ò lè wo kejì. Wọn ò lè wo. Ìwọ náà kúrò bí ṣara tó jẹ kúrò bí.
Ìwọ náà
Báyọ̀ kò kúrò bí.
Ìwọ náà máa wọ lọ́wọ́ lọ́wọ́.
Òun náà ṣara gbígbẹ.
Tó pẹ̀lú Kò tó breakfast.
Child abuse.
Ẹ̀rọ àwọn
Ẹ jẹ́ àsọ̀rọ̀ mi, ẹ̀jọ̀ ẹ̀jọ̀.
Hey, kí ló dé tó ń worry ara ẹ̀? You don't have to worry yourself. Ṣé bí wo ló single-handedly yọ ring lọ́wọ́ ẹ tó sọ fún ìyàwó ẹ pé ó ṣe mọ́?
And what's your business? What's your business? Laolu, come. Why are you here? I mean, why did you come back from London? Are you here to threaten me?
Or to take my wife?
Your wife?
Yes, my wife.
But you said you don't want her anymore.
So what's your business? What's funny? Kí ló ń pa ẹ́ lẹ́rìn? Kí ló ń pa ẹ́ lẹ́rìn?
Will you marry me?
Akínkúnmi, ṣó ti rí tí ìwà líle inú ẹ̀ tó gbé wa dé báyìí? Òun ni ó ti rẹ̀ wọ́n sí wa lẹ́sẹ̀. Ó ti rẹ̀ wọ́n sí wa lẹ́sẹ̀. Ó bá ti jẹ́ kí n rọra máa lọ jẹ́jẹ́ ni ó bá ti fi mí sílẹ̀ kí n máa lọ.
Fèyí, mi ò lè jẹ́ kó lọ. Fèyí, I can't let you go. I swear to God, I love you. I love you. Nǹkan tí mo rí ló jẹ́ kí èmi náà máa wà bí mo ṣe ń wùwà.
Kí ni nǹkan tó rí? Kí ni nǹkan tó rí gangan, Akínkúnmi? Kí ni nǹkan tó rí tó ṣe fi mí sílẹ̀ kí n máa bá tèmi lọ?
Mo lálàá, mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run bá ó fi hàn mí ni wípé ìwọ gangan ló máa ṣekú pa mí. Nígbà tí mo tún wá rí i pé ìyàwó tí mo fẹ́ sílé ló máa ṣekú pa mí, ló jẹ́ kí n fún ọmọ ẹ bẹ́ẹ̀ yẹn pé bóyá àṣírí ẹ̀ máa tú sí mi lọ́wọ́, but gbogbo nǹkan tí mo rí pátápátá kò tiẹ̀ jọmọ́, kò súnmọ́ rárá. Èmi fúnra mi ṣe wá rí i pé àlá wa ń gọ̀ sometimes. Please, I beg you in the name of God, I love you, believe me, I swear.
O lálàá pé mo pa ẹ́. Akínkúnmi, mo ti máa ń sọ fún ẹ pé nǹkan téèyàn bá gbé sọ́kàn ló máa fi ń lálàá. Báwo ni mo ṣe máa pa ọkọ mi? Kò possible náà, mi ò lè pa ẹ́, Akínkúnmi. Mi ò lè pa ẹ́.
Mo ti gbà, I believe you. Fèyí, please, fọkàn balẹ̀. Mi ò ra ẹ̀wọ̀n sí wa lẹ́sẹ̀, mo rẹ̀ wọ́n síra mi lẹ́sẹ̀ ni. Wọ́n ní ká tó bá ṣẹ̀ òun ló bá gé. I'll suffer it alone. Èmi fúnra mi máa fi ọwọ́ ara mi máa fi pe ọlọ́pàá. They should take me away. Mo gbà. But I want to beg you. Gbogbo ibikíbi tó bá ń kọ́rọ̀ yìí já sí, bí bá lọ sẹ́wọ̀n torí ẹ̀, I just want you to believe that I love you. Please forgive me. I love you. Laru, Laru.
Akin, you just passed the test of life. Truly, you are a good man.
Lulu, báwo ni London?
London wà.
Ọmọ, mo ti miss gbogbo àwọn àmàlà Àmàlà lọ́lá yẹn mo ti miss yẹ o.
Olùjú ẹ̀ kò sí ń tọ̀ ni.
Gbogbo àwọn fresh fish yín àbí.
Nàìjíríà ti mọ́ yín lára, ẹ máa bá yín.
Ọmọ, báwo ni jàre?
Unless
Ọ̀gá o.
Ó ga o.
Báwo wà ní báyìí?
Ah, we thank God o. Àwa náà tí àwa tí Nàìjíríà náà yí gbogbo ẹ̀mọ́ everything ṣáà ń lọ.
Àwa ò lè fi bíbà ilẹ̀. Àwa ti di ilé mú, ẹ̀yin ẹ̀ di ọ̀hún.
Àbí àbẹ̀wò la kàn ń ṣe. Ká má fọ̀rọ̀ lẹ̀ sọ ọ̀rọ̀ mi. Lulu, ohun tó ṣẹlẹ̀ ní sórí game la fẹ́ play, but you have to be very very smart torí pé Akin gan smart gan fúnra ẹ̀, ṣó ti yẹ? So you just have to pretend well. Sórí gbogbo ọpọlọ yìí, Kúnlé ni, Kúnlé ló gbọ́ ọpọlọ ẹ̀.
So basically what we try to do, we just want to save his home. A ní nǹkan mìta fẹ́ ṣe. Má jẹ́ kó lọ kó sí ẹlẹ́rẹ́rẹ́ là ń ṣe o.
Of course, òun náà mọ̀.
But ṣẹ́yìn feel pé plan yìí máa work ṣá?
Why yóò máa work? Ah, òun ti gbọ́ ọpọlọ lẹ̀, èmi ti buttress point tèmi, ìwọ ló máa activate ẹ̀. So you understand? O gbọ́dọ̀ make it real, kó real gangan ní nǹkan tá à ń sọ. Ṣó ti yẹ?
Ẹ ní láti worry nípa yẹn. Ṣe mọ̀ pé nǹkan tó gbé wọn Nàìjíríà náà nìyẹn.
Ọ̀gá ò, báwo ni tasty London?
Bí mo ṣe sọ náà, kò sí àyè ìní ní ìgbò tá à ń sọ yìí o. Nàìjà ló wà o, má ṣe ìní púpọ̀ o. You get what I'm saying o?
Òótọ́ ló sọ fún ẹ, kó má lọ sọ ìní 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 ló máa ń sọ London.
Because moment tó declare pé mo ti kú yẹn, tó bá yẹ kó sá lọ náà ni, or tó bá accept mistakes ẹ, ó possible kí n mú ìyàwó ẹ dání pẹ̀lú mi tí bá ti ń lọ sí UK. Mo ti wá realize pé o love ìyàwó ẹ, but I want you to know that she love you even more than her life. Yeah. Mo ò ní plan láti gba ìyàwó ẹ. Mi ò ní anything ṣe pẹ̀lú ìyàwó ẹ. Because I have my wife. I have a picture of her here.
Ọkọ ẹ̀kún náà. Yeah. That is my wife. My coming to Nigeria is to correct all wrongs. That is why I'm here. Mi ò ní business pẹ̀lú ìyàwó ẹ̀.
Èmi ni mo pe Uncle Adéolú. Uncle Nino, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá ló ṣókùnkùn sí mi. Tẹ bá rí nǹkan tí Akínkúnmi máa ń fojú mi rí nínú ilé yẹn. Tẹ bá wà níbi tí Akínkúnmi ti ń nà mí.
Really?
In fact, ó ti sọ mí di punching bag. Mi ì dẹ̀ fẹ́ máa rojọ́ mi fáwọn èèyàn kó má dàbí pé mò ń fẹ́ di ara mi síta.
Actually, tí n bá sọ fún ẹ pé mi ò gbọ́, irọ́ ni mo ń pa. Ìyàwó mi sọ gbogbo ẹ̀ fún mi. But you see, o ní láti ní sùúrù. Sùúrù yẹn gbọ́dọ̀ pọ̀ sí. Because tó bá ní kó fílẹ̀ ní ìsìn tó lọ bẹ́ẹ̀ lómi, o mọ̀ bóyá disease nìyẹn máa gbé fún ẹ. Bóyá yẹn ló máa fún ẹ ní HIV. Ọdún tó ń ṣe ò dáa o. Because if a man should think of, kò yẹ kọkùnrin ronú àti lay hand ẹ̀ on a woman, is a curse. Ègún ni. Ọkùnrin tó bá na obìnrin, ègún ni. Is a useless man. But I will try my best. Má bá sọ̀rọ̀. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Oh, no, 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 Fèyí, you don't have to start crying, please. Ṣùgbọ́n just calm down, ṣùgbọ́n. So báwo everything?
Mo wà. Mo ṣàkóso náà ni.
It's okay. It's okay.
Yeah. That is why I'm here. Ìdí tí mo ṣe wá sí Nàìjíríà gangan nìyẹn.
Fèyí. But
Yeah.
Laolu, I mean, báwo ló ṣe ṣe? I felt your breath. You were gone.
Yeah. And that's because a holiday special agent will always be a special agent.
Fèyí, I'm sorry. I love you.
I love you too.
Tọ́ sí mi rárá. Bíná bá ń jó, bójò bá ń rọ̀, ìfẹ́ rẹ̀ ṣe kókó láyé mi. Àní bórun bá ń ràn, bíná bá ń jó, ìfẹ́ rẹ̀ ṣe kókó sí mi.